Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo tún wí pé ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo kí gbogbo yín pé ẹ kú ojúmọ́ níbi tí ẹ ti ń gbọ́ mi. Ní orúkọ ńlá Jésù Kristi, ẹ ra àánú gbà lónìí, yóò sì dára fún yín. Ìwé Pétérù kínní orí 4 náà ni mo wà nínú ẹ̀. Ẹsẹ̀ 19 òní mo fẹ́ kà láàárọ̀ yìí. Pétérù kínní orí 4 ẹsẹ̀ 19. Bíbélì wí pé nítorí náà kí àwọn tó ń jìyà nípa ìfẹ́ Ọlọ́run fi ọkàn wọn fún Ọlọ́run nípa ṣíṣe rere. Ọlọ́run ẹlẹ́dàá kò ní dójú tì wọ́n. Hallelujah. Láàárọ̀ yìí ẹ tún wo ibi tí a kà yìí. Bíbélì wípé gbogbo ẹnikẹ́ni tó bá ń la nǹkan kan kọjá nítorí pé òun ṣe ìfẹ́ Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá ń la ogun kọjá nítorí wípé o gba Ọlọ́run gbọ́, nítorí pé o fẹ́ tẹríba fún ayé, o fẹ́ tẹríba fún ìfẹ́kúfẹ̀ẹ́. Bíbélì sọ láàárọ̀ yìí wípé ẹ má rẹ̀wẹ̀sì, ẹ fi ọkàn yín fún Ọlọ́run. Ó ní kẹ́ ẹ tẹ̀síwájú nínú iṣẹ́ rere. Ó wá parí ẹ̀ báyìí pé Ọlọ́run ẹlẹ́dàá yín ó ní kò ní dojú tì yín. Hallelujah. Gbọ́ mi lónìí, bóyá níbi iṣẹ́ ni wọ́n ti dìde sí ọ nítorí pé o gba Ọlọ́run gbọ́, bóyá nítorí pé o bá wọn ṣe baranda, o bá wọn yíwèé, o bá wọn jí owó níbi iṣẹ́ yẹn ni wọ́n fi dìde ogun sí ọ. Bíbélì wípé kó má pẹ̀yìndà. Bíbélì wípé kó tẹ̀síwájú nínú nǹkan dáadáa tó ń ṣe yẹn. Ó ní ẹlẹ́dàá rẹ kò ní jẹ́ kójú tì ọ́. So fọkàn rẹ balẹ̀. Bóyá nínú ilé, bóyá nínú ìjọ, ládùúgbò tó o pinnu pé rere ló fẹ́ máa ṣe. O pinnu pé ìfẹ́ Kristi ló máa ṣe. O pinnu pé ìfẹ́ Ọlọ́run ló máa ṣe. Bíbélì pé tẹ̀síwájú. Ó ní Ọlọ́run ẹlẹ́dàá rẹ kò ní jẹ́ kójú tì ọ́. Mo gba ọ̀rọ̀ yìí gbọ́. Mo dẹ̀ fẹ́ kí ìwọ náà gbàgbọ́ pé nítorí pé o ṣèfẹ́ Ọlọ́run yẹn tí wọ́n gbógun tì ọ́ yẹn, fọkàn rẹ balẹ̀. Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kójú tì ọ́. Wàá rí àánú gbà, wàá rí ìgbéníjà rẹ̀, wàá dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ń bẹ pẹ̀lú rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ pẹ̀lú mi láàárọ̀, ẹ tẹ́wọ́, ẹ jẹ́ ń súre fún yín. Bí Olúwa mi ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè, ojú ò ní tì ọ́ láéláé. Mo gbàdúrà ìgbéníjà Ọlọ́run tẹ́rù ó fi bà àwọn alágbára lórúkọ Jésù kó jáde fún ayé rẹ̀. Àní mo gbàdúrà fún ọ pé kí Ọlọ́run kó gbé ọ níjà, kẹ́rù bà alágbára tó dìde ogun sí ọ. Bẹ́ẹ̀ni, láàárọ̀ yìí ìgbéníjà Ọlọ́run tó máa mú kí àwọn alágbára ibi iṣẹ́ rẹ yẹn kí wọ́n tẹríba fún ọ, tó máa mú kí àwọn alágbára àdúgbò kí wọ́n gbà pé o ní Ọlọ́run lórúkọ Jésù, kí ìgbéníjà yẹn kó dìde fún ọ láàárọ̀ yìí. Ọlọ́run kó jà fún ọ, ojú ò ní tì ọ́, ọ̀tá yẹn ò ní borí rẹ, ogun wọn ò ní borí rẹ. Bó ti wulẹ̀ kí wọ́n halẹ̀ agbára wọn tó, agbára wọn máa di òbu. Jésù Olùgbàlà yóò fún ọ ní ìṣẹ́gun. Bó o ṣe ń jáde lónìí, ojú Olúwa kó máa bá ọ lọ. Agbára Ọlọ́run kó wà lára rẹ, ọwọ́ Ọlọ́run kó di ọ mú. Gbogbo ẹnikẹ́ni tó bá gbógun dé sí ọ lónìí kó ṣubú níwájú rẹ. Lórúkọ Jésù Kristi, àánú Ọlọ́run kó máa bá ọ lọ. Ilẹ̀kùn oore kó ṣí fún ọ, ilẹ̀kùn àánú kó ṣí fún ọ, ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó ṣí fún ọ lónìí. Kó o pàdé olóore, kó o pàdé áńgẹ́lì aláàánú. Bí mo ṣe wí bẹ́ẹ̀ ló máa rí. Kí Olúwa kó jà fún Nàìjíríà, kó gbà wá lọ́wọ́ amúnisìn, kí Nàìjíríà kó ní ìsinmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ mi láàárọ̀, ayé tí náà kó ní ìsinmi. Bẹ́ẹ̀ ni kó rí lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti the African Church Solution Campground ní Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.